Ọdún tí ń du orí èmèrè. Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí ń du orí èmèrè. Àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Mojúbà akọ́dá, mojúbà ṣẹ̀dá. Àkọ́dá tí ń kọ́ gbogbo ayé nífá. Àmọ̀ràn tí ń kọ́ gbogbo ẹ̀dá nímọ̀ràn. Orò kan sọ̀kò sọ́mọ nílé. Orò kan sọ̀kò ságbà nílé. Ògiri ilé ọlọ́gbọ́n àjẹjù ogun. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Bàbá Ifá, ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí ń du orí èmèrè. Àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Ìyàwó Ọ̀rúnmìlà ṣẹ̀dá. Àkọ́dá tí ń kọ́ gbogbo ayé nífá. Àmọ̀ràn tí ń kọ́ gbogbo ẹ̀dá nímọ̀ràn. Orò kan sọ̀kò sọ́mọ nílé. Orò kan sọ̀kò ságbà nílé. Ògiri ilé ọlọ́gbọ́n àjẹjù ogun. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyé.
Àwọn dáwọ́ ọlá tẹ̀lé ilé ọkọ mi sẹ́wà yóò yẹ yín lónìí o. Ǹlẹ́ ọmọ mi. Ọmọ jẹ́ lọ́wọ́, ọmọ atẹnigbọlá tẹnigbòòrè.
Olórí, ẹ ṣeun.
Nílé èwo odídẹrẹ́ ni wọ́n ti ń sá kẹ́kẹ́, nílé èwo ni wọ́n ti ń kàbàjà. Níbo ló dà o, ọmọ ọba?
Ìyá mi, mo ní nájú síta ni kí n wo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú.
Èyí náà dà, àmọ́ ẹ ṣọ́ra o. Ṣe mọ̀ pé ìlú ò tí ì rọgbọ? Dákun, ọmọ jẹ́ ń lọ́wọ́, mọ́ fojú wa léde o. Ẹ̀sọ́ bá ń pẹ́ lẹ́sẹ̀, dákun.
Ẹ má wàá pẹ́ o.
Àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Ẹ̀ làárọ̀ wá, ẹ̀ làárọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá. Ifá bó bá roko kó dé, Ọ̀rúnmìlà bó roko kó bọ̀ o. Eré gẹ́gẹ́ ní tèkù àgégé, ikú tó ń bẹ lọ́nà ẹ̀ yàgò. Ìyàwó.
Àbẹ́ẹ̀ rí i pé nǹkan dún gbogbo yìí.
Bẹ́ẹ̀ ni ọmọọba, níṣe ló dàbí pé àwọn kan ń tẹ̀lé wa bọ̀ láti ẹ̀kan.
Ìyá wa, mo kófìrí àwọn alámì kan nínú igbó yìí. Ìkókó sì sọ sí mi lọ́kàn pé kí a padà sáàfin. Ìjáfara léwu, ìyá wa.
Rárá o, padà bíi bò ó. Ohun tí bá ń bẹ́nu gbó ni kó fojú rẹ̀ ràn. Àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní ó fi gbé. Ojo sì lẹni tí bá ń gbẹ́nu gbó tó ń dún mọ̀rùmọ̀rù mọ́ ni tó bá tó bẹ̀ láti takú láyà kó bóde.
Sójókè eégún mi ni ọmọ yìí ara rẹ̀ ní kọ́rẹ́ lọ́wọ́. Èmi ní àkàtà yẹ́rìyẹ́rì eléèpé Ṣàngó ló kọ mi.
Bàbá o.
Ṣàngó.
Ṣàngó, ẹ̀hẹ́, kí ló dé?
Bẹ́ẹ̀ ni, èmi ní Ṣàngó arẹ̀kújayé àkàtà yẹ́rìyẹ́rì.
Bàbá o.
Ó dá mi lójú pé ó ti mọ gbókìkí mi káàkiri. Ìwọ ni mo tọpasẹ̀ rẹ̀ débí.
N ò fẹnu fẹ́ iná pé kó má jó débi tí wọ́n ń ránṣẹ́ pé àyàrá ná.
Kí ló dé tó ń tọpasẹ̀ mi káàkiri?
Ọmọ jẹ́ mi, mo mọ̀ yìí pé ọ jẹ́ mi lọ, bẹ́ẹ̀ ni ọ sì jẹ́ mi níhò tèmi. Ó dúdú bíi kóró òsì, àbẹ́ rẹ̀ junjú rẹ̀ bíi tàdàbà.
Bàbá Olúwa mi o.
Ohun tí ó bá wá ni kó o sọ, má fi àròyé dá mi dúró torí pé o rí pé mo rí bí lọ.
Ọ̀dà bẹ́ẹ̀, mo fẹ́ fi ọ́ ṣe mọ́yàmí mi ni.
Ọ fi ta ni ṣaya? Elépo wá wọn ò fẹ́, oníṣúgbẹ́ tí ẹ̀dẹ́ wọn ò gbà. Kí ni wọ́n wàá fi wà lákìsà abaṣọ bí eṣinṣin yìí ṣe?
Olúwa mi, Olúwa mi.
Èmi Ṣàngó.
Olúwa mi. Ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
Àkàtà yẹ́rìyẹ́rì. Òbá máa lẹ́yìn yẹ́rì.
Gbẹgbẹlẹ́kú dábì òwò akiri jáwé ń lò. Sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fi gbẹ́dùbọ̀. Èéfín náà là ń dá láyé. Iná bẹ láyé. Àbàbẹ́ àbàbẹ́ bàbá ṣe fún Ṣàngó, èmi ṣe Ṣàngó lábàbẹ́.
Ṣàngó ló mọ̀ pé lọ́dọ̀ mi ọkọ ya.
Ọlọ́jọ́ ẹlẹ́gbẹ́ o, ẹlẹ́yàgbẹ́ o, òbí o, ojú gbọ́dọ̀ kan bàbá fọ́, òfin làkà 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 gbọ́dọ̀ lẹ́yìn ògbẹ́ lọ́rẹ̀ ẹjọ́ ògùn láyà.
Ojú gbọ́kọ̀kọ̀ mọ̀mọ́ fọ́ olójú orógbó ẹlẹ́rọ̀gì bí o.
Ṣàngó Olúkòso ayárànà àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, Ṣàngó ọmọ ewé ìlérò.
Òòṣà tí bọ́lọ́gùn lẹ́rù kí ló ṣe olójú orógbó ẹlẹ́rọ̀gẹ́ o. Òbí o.
Kí ni mo fi rán ọ tọ́ lọ wí fóbi mi?
Eléyìí pé wọ́n wí nǹkan fún wọn tá ń bí mi.
Tó bá wí fún mi ńkọ́? Àti pé kí ló ṣẹlẹ̀ lóde tó lọ gan-an tó lè wí fún mi? Ojú rẹ̀ kan gbìnrín wọlé ni mo sẹ́ à ń kí ọ, imú lọ fi ń dán lóhùn. Látìgbà tí o ti dé, ó kàn ń bínú kiri ni. Ṣé ìlẹ́tọ̀ọ́ láti mọ ohun tó ṣẹlẹ̀ gan-an ni?
Àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe tọ́kọ́ dá mi lóhùn, ọjọ́ ń lọ jàre. Ilẹ̀ tí ń ṣú.
Ta ló pé? Ta ló pé? Ta ló pé? Dákun. Àjọdọ̀rọ̀ ńkọ́ rí.
Ó ń bẹ ẹnu ilé.
Àjọdọ̀rọ̀ wà nínú ilé. Ọkùnrin ọlọ́kùnrin sì ń sàbálẹ̀ lórí lábẹ́ òrùlé mi náà.
Ṣé èmi làjọdọ̀rọ̀ ni? Ebi lá ló ń pè lórúkọ tèmi. Ṣé torí àjọdọ̀rọ̀ náà lẹ ṣe wà ń fọn rere mi tá ń pariwo mi? Ẹ wo.
Àfírà kò dìde, bí bẹ́ẹ̀ kọ́ Olódùmarè wọ́n ṣe pé fọmọ èyí tí ó sì rìn wọgbó lọ, bẹ́ẹ̀ ni mo sọ.
Dídé arákùnrin kò wá. Ṣẹ́gun bọ̀ ni. Ìgbà wo ló tún dà?
Ẹ̀yin ni ẹ ránṣẹ́ sí mi, tẹ́ bá ti nílò mi, wọ́n sì mú owó yín lọ́wọ́.
Ó dáa, o ṣé o. Èmi bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí ọkùnrin tí ò bá ní owó lọ́wọ́ láya wọn ń da ya láya. Owó sì lobìnrin mọ̀ nítorí owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀.
Ọwọ́ àpò ó sì pè. Ó súre gan-an aríkókó rẹ̀ náà. Láti yọ ọdún mọ́dún tá a ti ń bẹ lẹ́ẹ̀dẹ̀ rẹ̀, èyí iwájú àlọ́, èyí ẹ̀yìn àpadà sí, a wà lójú kan bí adágún odò. Ó sáwó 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 òsì, àríkókó àwo òrègbè tó lóòsè. Àjọdọ̀rọ̀ wò mí báyìí, èmi ń jáde lọ́nu.
Ó yà
Tó bá sì pẹ́ mi, n ó sùn bẹ̀. Torí jákùmọ̀ kẹrin ìdí ọ̀sán, ẹni abíire rìn ìrù.
Ó da ìyálé mi, èmi gan ó ti rẹ̀ mí. Mo ní ìṣe nǹkan tí mo fẹ́ ṣe tán ni kí n wọlé kí n lọ sinmi.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá.
Olódùmarè, ẹ̀ṣẹ̀ mi lọ́pọ̀ tó báyìí ni àbá ìmọ̀ wá wù mí tó fi á fàwọn obìnrin mi ṣe pàṣán fún mi.
Ìyàwó Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè.
Olódùmarè,
Ògègè àgbáyégún, ọ̀bùn orí èmèrè, àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́.
Olódùmarè, Olódùmarè, ọba tó gbọ́n ó gbọ́n kọjá ọlọ́gbọ́n, ọba tó dàgbà ó dàgbà ó kọjá àgbà àgbàlagbà, ọba lánàá, ọba lónìí, ọba láyé, ọba lọ́run, ọba nígbà tí gbogbo nǹkan ń bẹ, ọba nígbà tí gbogbo nǹkan ọba ní bẹ mọ́, àrí ìró àlá, Aláàfin lóde ọ̀run o, ìwọ ni mo pé ó, èmi Ọ̀rúnmìlà bọ́ agbọ̀nmẹ̀rẹ̀gún mò ń pè ọ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó o fi fàwọn obìnrin mi ṣe pàṣẹ fún mi? Ìtìjú ipò bọ́ bá ṣe pẹ́ṣẹ̀ ni, ṣàlàyé fún mi kí n túbà. Mọ́jọ́ lódodo mi ó kú nù gbókà. Olódùmarè
Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, èmi Àjàlókè ni, èmi ìránṣẹ́ Elédùmarè. Elédùmarè ló rán mi níṣẹ́ sí ọ. Gbogbo òre tó wú yóò ṣẹ, ó sì ti ṣẹ, ó ti di ṣíṣẹ. Bẹ́ẹ̀ ni.
o ṣeun o, Àjàlókè elétí gbóǹgbàròyé, ìránṣẹ́ Olódùmarè, o ṣé, mo dúpẹ́ lọ́rẹ́ o.
Ọ̀rúnmìlà, àdúrà rẹ ti gbà o, ó sì ti ráàánú gbà. Ṣùgbọ́n o, bọ́ bá lè ṣe ohun tẹ́lẹ̀dùmarè ní o ṣe pátápátá.
Mo ṣetán.
Ọ lọ sílùú méje, ọ lọ ṣe àwọ̀ àánú. Bọ́ bá ti ṣe léyìí, lọ̀rọ̀ ẹ bá dayọ̀, lọ́ bá dijó.
O ṣeun Àjàlókè, ìlú méje.
Elédùà, irú kàtàkàtà wò lè kógun ó sì jàjàjà látọ̀.
Ẹ wo gbogbo ọmọ ogun lógún tí kò lọ o.
Ọmọ ogun nìkan kọ́, wọ́n ti pa gbogbo aráàlú tán. Ta ni mo jọba lé lórí? Kí láǹfààní pé mo jọba? Dákun, ntọ́ bá ń ṣe nísìn, wọ inú ilé lọ, àti olórí kékeré àti ọmọ rẹ, bá mi mú àwọn méjèèjì lọ síbi tí ààbò bá ti wà. Efe mi nìkan lẹ.
Àjọ lọ ni.
Èmi ni mo jọba o. Mo ní ọ̀wọ́lé lọ, wá bá wọ́n mi wọlé.
Olórí kékeré jáde jáde jáde.
Kábíyèsí dà, kábíyèsí dà.
Ta ni?
Èmi Àkànní lolúwa mi o.
Kí ló dé?
Ẹ lálejò ni.
Àlejò. Àròkọ ogun.
Kábíyèsí.
Ẹ tí ẹ fojú àánú wo ìwò náà. Ǹjẹ́ o la ṣàṣàkọlẹ̀ fún yín náà?
Kábíyèsí o, nǹkan tí bàbá wa Balógun jẹ́ ó yé mi nìyí o. Ẹ wo kábíyèsí, bàbá wa Balógun jẹ́ kí n mọ̀ tẹ̀mọ́ yín létí pé kankan báyìí làárá fàdí tí wọ́n gbọ́dọ̀ jọrún lọ, bàbá ìjọrún lọ, ẹ múra ogun tó lélẹ̀, ẹ ti gbọ́.
Kábíyèsí.
Ogun.
Ọ̀run.
Mo lásà wọ̀.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí dùn orí èmèrè, àtòrí ẹni ò sunwọ̀n ṣe.
Kábíyèsí, kò sáṣàdànù ní gbogbo ọ̀rọ̀ táwọn olóyè ń sọ̀rọ̀.
Olúwa.
Ẹ jẹ́ àfiṣu síná ká finú wọ̀bẹ̀.
Olórí,
Kábíyèsí.
ká fi iṣu síná, ká máa fi iná wọbẹ̀ bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ẹ jẹ́ á wá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà kó lè bá wa wá nǹkan ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kóhun tá à ń rò kó má bọ̀ wá ṣe mọ́ wa lára.
Ọ̀rúnmìlà.
Ayẹlẹ, ayẹlẹ o, ìbò sí o. Ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ayé dorí kodò. Aráyé òye fojú olóore gúngi. Wọn kì í yé fojú olóore gúngi. Tọwọ́ bá ti mọ́, bínú bá ti mọ́. Ó dọ̀wọ́ Elédùwà o. Èyí tó kù ó dọ̀wọ́ àṣẹ̀dá. Ojú oró ní lékè omi, òṣìbàtà ní lékè odò. Bí rọ́bà fogún ọdún sáré, òtítọ́ ló máa lékè o. Ìkà á kò níkà o, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ mọ́lẹ̀. Ire abẹ́ni rere.
Ẹni ọba ní òkú yóò kú, bájá ṣe kú tòun tògbóró. Ẹni ọba ní òkú yóò kú, bágbọ̀n ṣe kú tòun ti rọ̀rọ̀ lọ́rùn. Ibà wọ́n ní àjà balẹ̀ ní tewé ọdún, ara balẹ̀ ní tàwòdì, ojú àṣà kì í ríbi, tàwòdì kì í rọ́ràn. Àti kékeré jayé ọmọ àṣà, ọ̀rọ̀ kúnlẹ̀ ọmọ àwòdì, kò débi ìjà ṣubú yẹ̀kẹ́ ọmọ babaláwo. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bí pẹ̀lú obìnrin tó ní kó o kú, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Ọkùnrin ló ní okú ni, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Obìnrin ló ní okú ni, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Torí pé àgbáwọlẹ̀ báyìí ní ti sẹ́rin, àkànmọ́lẹ̀ ní tèèkàn. Bẹ́ẹ̀ ni igbe rárá ìlàrá ké wọlẹ̀, igbe rárá.
Òun rèé bó ṣe wà lọ́ọ̀ mi yìí, tó o bá fi lè gbọ́ kìlọ̀ tó o lò bí mo ṣe ní o lò. Olódùmarè ló dá ewéko àti egbò fún lílò àwa adarí oorun tó dábẹ́. O rí bó ṣe ń wò lọ́ọ̀ mi, tó o bá ti fẹ́ lò, tó o bá di láàjìn tó wọ́n bá pa tẹ́sẹ̀ pa, ọ sọ ọ́nú omi, ọ wà fọwọ́ kó sùúrù rẹ̀, ọmọ awúre sí gbogbo bó ṣe fẹ́ kí ìgbésí ayé rẹ̀ ó jẹ́, ọ lọ rèé wẹ̀. Tó o bá ti wẹ̀ ọ̀tán ó sì ní ó yin Olódùmarè.
Ẹ ṣeun bàbá, ẹ sì ní tí ń bá ti lò bẹ́ẹ̀ ṣe wí o,
Ọ̀kàrẹ̀.
Ní gbogbo ohun tí ń ṣe mí bá tán.
Olódùmarè ò dá tágbára rẹ̀ ọ̀ká. Àtewé àtegbò ó dá fún lílo gbogbo àwọn ọmọ adarí wọn ni bó ṣe ní ṣe fún ọ.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kárì.
Ẹ ṣeun.
Ọ̀dà o.
Ìmọ̀ rí yín bá o.
Ọ̀dà o ṣeun o. Nǹkan kan ò ní ṣẹ̀mí rẹ̀.
Bàbá mi.
Àgbọ̀nrín rè mí.
Ẹ lálejò.
Àlejò.
Mo kófìrí àwọn alájogun.
Alájogun. Máa lọ, máa lọ tiẹ̀.
Ó dá bàbá mi.
Ọ̀kárì, máa lọ lọ. Alájogun. Ìṣe òfò àrùn.
Bẹ́ẹ̀ ni, àwa ni.
Ọ̀rúnmìlà. Kí ló dé? Gbogbo ìlú tá a ti ń jẹun ló ti ń léwà, ó tún wá léwà nílùú yìí ni.
Ọ̀rúnmìlà, èmi èsè, àrùn àti òfò, àwọn là ń ṣe àwọn ọmọ ènìyàn.
Èmi náà mọ̀ pé Olódùmarè ló rán yín iṣẹ́, ọ̀ràn yín iṣẹ́ kẹ́ ẹ máa dín nǹkan. Àmọ́ Olódùmarè náà ló rán mi iṣẹ́ pé ẹ bá ti dọ́dọ̀ tèmi tẹ́ ẹ bá dé kí mi náà máa túlẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń dè, èmi náà máa tú.
Padà ló fi wá baṣẹ́ ti wá jáde. Wo Ọ̀rúnmìlà, ó kúrò nínú ìlú fún wa ni o, bó fẹ́ bó kọ̀. Pàṣẹ Olódùmarè làwa náà.
Pàṣẹ Olódùmarè ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni Olódùmarè ló dá tó dá, ló dá tí ò dá. Bẹ́ẹ̀ yín bá ti ń ṣiṣẹ́ àìdá, ó ní káwọn ọmọ ṣiṣẹ́ tó dá. Bẹ́ẹ̀ wọ́n kú olú yìí, ẹ tú dànù, irọ́ ni.
Ọ̀rúnmìlà, bó fẹ́ bó kọ̀, ó kúrò nílùú fún wa ni o.
Ọ̀rúnmìlà.
Àjàlókè.
Bàbá àgbọn ni àfijù ọlọ́jà tí wẹ̀wù ni ni. Má bínú sáwọn àjògùn. Ó ti ṣe tán tó kó hàn yín.
Wọ́n tún kó lu yìí.
Ó kó lu yìí. Ó tí ì débi tó ń lọ. Àyín èyí ṣèṣinmi rẹ.
Wọ́n tún kú lé. Mo wá lèmi Ọ̀rúnmìlà wà sọ̀dọ̀ sí látòrí igi kan sí kan, ká torí igi rémọ́gi, ká torí ọ̀pẹ̀lú sọ. Mo kàn la fẹ́ pè ní bùdó èmi Ọ̀rúnmìlà. Àmọ́ àṣẹ Olódùmarè ni ṣe dákọjá. Mo ti gbọ́.
Àkàtà yẹ́rìyẹ́rì, kò bá bá lẹ́jà ní ẹ̀kọ́kọ́ tán, ó tún pa ọmọ rẹ̀ sí ìloro, òdà gidigidi bọ́nú àlejò, àkàtà yẹ́rìyẹ́rì, ọkọ̀ ọ̀fà, ọkọ̀ ọ̀ṣun, olówó orí ọkọ̀ ya.
Ẹ ra ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Ìyá wa, oúnjẹ tẹ̀ ń fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti pọ̀ jù.
Òdìdí bò ó wù mí fúnra mi ni mò ń fún ọ lóúnjẹ tí ń fún ọ.
Ẹ ṣeun.
Àmọ́ o, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́, mo sì fẹ́ kó sòótọ́ ọbẹ̀ fún mi.
Ìyá wa, ẹ jẹ́ ń gbọ́.
Irú ìrìn wo ni ẹ̀yin àti Ṣàngó rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ìyá wa, ṣé ẹ ṣèlérí fún mi pé tí n bá sọ fún yín, bàbá wa ò ní gbọ́?
Bàbá wa pínpín, bàbá wa ò ní gbọ́.
Ṣé ẹ rí, bàbá wa fẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi nílùú Ìwó.
Obìnrin mi, ara fún mi náà, mo wí bẹ́ẹ̀.
Àròkúta, àròkúta láì lòṣùkà, olùkóso ìbàrẹ̀, olùkóso ìbàrẹ̀, olùkóso ìbàrẹ̀ o.
Ọ̀tọ̀! Èmi Ṣàngó.
Bẹ́ẹ̀ ni, èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, ṣíọ̀, ibi ìlú olówó rẹ̀ ti ọba o.
Bí awíládé o. Ẹ̀yin ẹ̀ṣọ́. Ó bàbá. Ẹ wá gbọ́ lójúbọ bí tá a wà wípé A nílẹ̀kùn bẹ́ẹ̀ ni a ní orí tá a fi ń ṣọ́lé. Ẹ̀yin ẹ̀ ṣọ́lé a máa ṣọ́lù wò láti òní lọ. Ẹ gbúdọ̀ gbàbọ́dé o. Ẹni bá wọn dalẹ̀ á bá ilẹ̀ lọ. Ojú oró ìwọ ló jó lórí wọn. Láti ìsìn lọ, ẹnikẹ́ni ò gbúdọ̀ wọlé, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò gbúdọ̀ jáde. Bọ́bá wa lẹ́nikẹ́ni tó bá fẹ́ lágídí máa yín, ẹ wọ́n rú wọn dànù. Ẹ̀yin, ìwọ bọ́bí ó ti kú. Ìwọ náà, ìwọ àti ìwọ súnmọ́ bí. Àpáta alágàgà.
Olúwa mi.
Irin. Bọ́bọ́nù bọ́nù bọ́nù bọ́nù. Kékeré kùn. Ojú náà ẹ pàṣọ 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 ibẹ̀ mi. Ẹ̀yin náà máa sáré kí n bí. Ojoro wọ́n máa yí bí kí ẹnikẹ́ni ọba rí kọ́ wọn. Àwọn ìlú wa gba kàyọ̀ lọ́wọ́ wọn. Àjàgbà báyìí ní ti àrá. Àjàgùn àṣẹgun ni.
Olóyè ọba ara ní iṣẹ́ rèé o.
Ẹ lẹ́nu léyìí o.
Ẹ ǹlẹ́ lọ́ọ̀dẹ̀ yìí o.
Táwa nù.
Àwa ni o.
Ẹ ǹlẹ́ o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o.
Èmi ni olóyè ọ̀tún.
Èmi tẹ́ ń wò yìí ni òsì Olúwo.
Láti ìlú Ìwó la ti wá, látọ̀dọ̀ bàbá wa Olúwo. Bàbá wa Ọ̀rúnmìlà la sì fẹ́ rí. Ìjà bá bàbá ńlẹ̀.
Ìyáálé mi, ìyáálé mi.
Àjọdọ̀rọ̀ tí ò sí tó ń pariwo orúkọ mi kan.
Kò kúkú sí. Àwọn bàbá olóyè ní béèrè ọkọ wa, wọ́n ní látọ̀dọ̀ Olúwo.
Ẹ ṣeun, ẹ jọ láti ọ̀dọ̀ bàbá wa Olúwo la ti wá, a sì fẹ́ rí Ọ̀rúnmìlà. Ìjà bá bàbá.
Ẹ wo ẹ̀yin olóyè, Ọ̀rúnmìlà ò sí ńlé o. Ọ̀rúnmìlà ò sí ńlé. Ó sì ti tó bí ọjọ́ 3 tí wọ́n ti sáwó lọ.
Ṣé ọ̀rọ̀ yìí ò wá takora báyìí?
Èmi náà ń wo pé kíní àwọn ọ̀jọ́ra wọn ń tá a rò kọ́lá báyìí o.
Ẹ ìyá wa, ẹ dákun, ìgbà wo gangan ni bàbá odò yìí? Torí a gbọ́dọ̀ rí Ọ̀rúnmìlà o, àbí a lè dúró dè wọ́n.
Dandan.
A lè sọ o. Ìyá wa, ṣé mo lè mọ lọ ṣe nǹkan tí mò ń ṣe?
Kò sí tó kù mọ́.
Ẹ mọ̀ ń fi wálẹ̀ lọ. Irú àwọn agánigàngan wọ̀.
Ọlọ́mọge, ó tún dà, kí la rí gbọ́?
Ìyá mi, mò ń lọ nílùú ni, mò ń jáde ni.
Gbọ́ná, ẹnu ẹ ṣe é sìn lára afọ́kẹ́ ìmọ̀ ara rẹ̀. Bí gbogbo òlú ṣe ń rọ́rọ̀ tìrọ̀tì yìí, ó tún gbéra, ó tún lò lọ núùlù. Wọ́n ń gbégún ni àbí wọ́n ń bọ̀ ṣà?
Ìyá mi, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tí ó lè gbé mi.
Ó lè lọ bí kankan, kó gbọ́. Ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ jáde láàfin.
Ìyá mi, mò ń lọ.
Mo náà gbọ́dọ̀ lọ, ó gbọ́ ni.
Egúngún lẹ́ni nígbó. Egungun lẹ́ni nígbó. Omi lẹ́ni. Pátákó lẹ́ni lódò. Ó lẹ́ni lódò. Àkọ́wọ́ rẹ̀ ṣì tán. Ṣó tún yẹ ká kówó ra yàgò lọ́nà? Ṣó yẹ ká kówó ra yàgò?
Bàbá mi. Bàbá ní àwùjọ ọjọ́ ojú ọjọ́ ti fẹ́ máa búra. Bẹ́ẹ̀ ògbẹ́ sì ń gbẹ mí. Ọ̀nà tá à ń lọ ó sì náà ṣe. Mo fẹ́ kọ́ wá àárín kan ní àyìnbá abalẹ̀ ródò ti sàn ká mú mi ná ká tó tẹ̀síwájú nínú ìrìn àjò wa.
Odò.
Ọ̀kàrẹ̀.
Ń bọ̀ bàbá.
Yọ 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 yọ.
Ọ̀rúnmìlà, ìránṣẹ́ Elédùmarè.
Ẹ ṣeun.
Ọ̀kẹ́kẹ́ tí mo ń yé rí fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àfijù ọlọ́jà tí wẹ̀wò nìní.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ibi kejì Elédùmarè.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìránṣẹ́ rẹ̀ ni ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìdí tó rí mi má jẹ́ ọyọ̀ lẹ́nu o. Ṣé o rí ibi tó ń lọ yìí? Ìwọ nìkan ló gbọ́dọ̀ wọ ọbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà lẹ sọ fún mi pé òun ó rìnrìn àjò. Ẹjọ́ yé mi pé wọ́n wọ̀ lóòwò lọ. Kí n sì má gbọ́n nìrègùn lọ́kọ́ mọ́ sèmi nìkan.
Kò tún wá rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tẹ́lẹ́dùà bá ní o ṣe, ó ti di dandan kó o ṣe. Bó ti rí nù.
Èmi nìkan ni kí n.
Bẹ́ẹ̀ ni, ó dàjọ́ lọ.
Kí n má mẹ́ni kankan lọ.
Èmi nìkan ni wọ́n wà ó dáwòde Ìwó. Ìrìn àjò tó wá jẹ́ mi nìkan oṣù.
Bàbá mi.
Agbọ́n rẹ̀ gbé.
Mo ò ródò kankan lágbègbè yìí.
O ò ródò kankan.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọ̀dà. Ó rí, mo fẹ́ kó sọkàn rẹ gírí. Ìlú Ìwó tí mo lémi rẹ̀ ọjọ́ lọ yìí, ó dàbí ìgbà tó jẹ́ wípé o ò ní lè bá mi tẹ̀síwájú nínú ìrìnàjò náà. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí bàbá mi Ọ̀rúnmìlà?
Kò sí nǹkan kan. Àdélé bá wo lò sí awo lọ rè dúró lédè mí. Gbogbo tó bá yẹ kó o máa ṣe, àwọn nǹkan tó yẹ kó o mójútó lọ rèé máa mójútó wọn. Ó rí, tó bá ti ń kọwọ́ kan àdán, kádàn máa fi rọgbá gini. Tó bá kù bílé ń jábá ìkọwọ́ ológìnní ó sì ń para. Ìwọ bọ́ kọ̀rọ̀ kó o sẹ́nu kó tó pawó, wọ́n jí ọ. Ọgbọ́n sọkàn rẹ gírí kó o ṣe bí ọkùnrin ni.
Bàbá mi.
Gbàgbá pàmì ìràwọ̀ rẹ.
Èdùmàrè sọ yín lọ, sọ yín bọ̀.
Yọ yìí ọ.
Bàbá mi.
Nǹkan kan ò ní sẹ̀mí rẹ. Ọ̀kárí.
Onísùúrù ló ń jogún, àwọn yẹn ló ń jogún ayé. Àìlówó lọ́wọ́ ẹlẹ́bí kò sí o. Bówó bá dọ́wọ́ ẹni tán, tájà tẹ̀ràn ni ó pè ní ní bàbá.
Ẹnu lóró ibi tẹ́ ẹ fi wá sí tá a ti ń sọ́de, ibẹ̀ la ti mú.
Ẹ kí ni? Ta ń bẹ lérí ọ̀rọ̀? Ṣé mo bi ọ́ lérí ọ̀rọ̀? Ìwọ kí ni? Ah, dúnà. Kí ni mò ń wò yìí? Kí mò ń wò lọ́rùn ẹ̀? Ah, kí ni? Ah, kí ni? Bólórò pọ̀ wà.
Èmi.
Ìwọ wo? Ah. Báyìí gbé kí ni? Ah, kí ni? Ọmọ bí tó wà ní.
Èmi.
Ọmọ bí tó wà ní. Ìwọ kí ni? Gbẹ́nu sọ́hún, wọ́n di ọ ni. Bólórò pọ̀ wà rí. Bólórò pọ̀ wà. Àfi olúwo rè. Bólórò pọ̀ wà rí. Àbí ọmọ ẹni tí bọ́ sọ̀rọ̀. Ó yẹ kí n mú ìdájọ́ lọ́wọ́ ara mi kí n ṣe fún ọ ni. Ó wá jọlá pé kábíyèsí rẹ̀ jó. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni. Ibi tó bá bára rẹ̀ ìwọ fúnra rẹ̀ inú ìbá má dùn sí. Wo lọ́ọ̀rẹ́ mú pamọ́ sínú túbú. Ìgbà tí ilẹ̀ bá mọ́ wá wo ìdájọ́ tí kábíyèsí ó ṣe fún ọ. Èmi ló wò bá. Wọ́n di ọ ni. Ara àwọn tó ní wá ṣe alámì rèé. Wo eléyìí tí àwọn tó kù wọn máa fi ṣe àríkọ́gbọ́n.
Ojú oró ní lékè omi, òṣìbàtà ní lékè odò.
Ọlọ́dún ó kọ̀ yín.
Bí rọ́bà fọgún ọdún sáré, òtítọ́ ló máa lékè o. Ìkà á kò níkà o, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ mọ́lẹ̀. Ire abẹ́ni rere, ogun ní ṣì níjà o. Èpè kì í ṣì ní mú. Ayẹlẹ o, ìbò sí o.
Ẹ wàá rán wa sí amọ̀jẹ́ gbogbo ibi tí ẹni ká lọ pátápátá la lọ. Adékọ̀ àwùsí Adédòrò mu tàwùsẹ̀ o. Àárọ̀rùn mi la o, ààrẹ àkèrè fìnnú ṣọgbọ́n. Kódà ńgbà tá a tún délé àwọn obìnrin rẹ̀ ní tí wọ́n sọ fún wa ni wípé ó lóun ṣàwòrè ìgbèrè òkun, ṣàwòrè ìgbèrè ọ̀sà. Pé iṣẹ́ tí Elédùmarè rán lòun ń jẹ́ káàkiri.
Ó ṣe jẹ́rú àsìkò yìí.
Kódà kábíyèsí, bá a ṣe ń wòran náà mo ṣe ń wòran.
Ó ṣe jẹ́
Ààrẹ tí ń jọ̀run mi la o.
mo ní àlọ́ lọ.
Kábíyèsí o, kábíyèsí o.
Kò yé wa o.
Wo ẹ ti sẹ́mẹ̀tì ẹ̀yin náà dákunjọ. Níbo ni ẹ ló lọ?
Aláàrí.
Kò yá àwọn obìnrin rẹ̀ gan.
Wọn ò mọ bí ó lọ.
A máa ṣe nǹkan o.
Ifá wo ni wàá bá ní inú jẹ́ bí ifá tí ò ní tutù báyìí?
Wíwá o.
Ṣé ẹ̀ ń tí mo ní wọ́n fi inú túbú láàrin rẹ̀?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìwọ ni wọ́n ní kó wá sàlámì ogun.
Alami bò ó.
Èyí jẹ́wọ́ ẹni ràn wá.
Ìwọ ní kó wá wọnú ìlú wa bó ṣe rí kẹ́ tó kógun wá.
Kábíyèsí, èmi ṣe jagunjagun, èmi ìṣàgbésùmọ̀mí. Ká ti gbódégbó, ká ti jùdéjù. Babaláwo lèmi, Ọ̀rúnmìlà lòdù wájú yín kábíyèsí.
Ọ̀rúnmìlà àbí kí ló ti pè é?
Ọ̀ ń bá Ọ̀rúnmìlà jókòó ìwà tó kan náà.
Ooo, irọ́ o, irọ́ o, èmi gangan
Àbí bọ́ o?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa ọ̀rọ̀ ilé ìbòdò fún mi.
Àwọn ẹ̀ṣọ́ tó mú mi ò béèrè débi tèmi náà so kọ ara mi fún wọn pé mi l'Ọ̀rúnmìlà.
Kábíyèsí, ǹjẹ́ àti fi àjò lóore wa báyìí?
Sórí táwọn ọmọ olórí burúkú yìí ṣe, tí ó sì jẹ́ pé gbogbo ìgbà ni mo máa ń bá yín sọ̀rọ̀. Ọ̀dà ọ̀yà gbẹgbẹgbẹgbẹ jáde kó mi. Látàgbàlá.
Kábíyèsí, ẹ mọ̀ dán lẹ́kùn, iṣẹ́ ìlú wọn ń ṣe. Èmi Ọ̀rúnmìlà rèé o, torí ká ti gbódégbó ká ti jùdéjù, ìṣe àgẹ̀sìnjáwé Ifá ni mo yàn láàyò. Kékeré ni mo ti ń dífá ìlú tí mò ń pọ̀ òkè rajà lọ́ọ̀rẹ́ dífá lẹ́yìn odi. Ntọ́jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn lọ, kábíyèsí.
Ọ̀run nìkan lọ́mẹ́ni tí ó là.
Kábíyèsí.
Dákun ṣàforíjì fún wa. Gbogbo ìyà tí wọ́n ti fi jẹ ọ́ jẹ́ àgbà pé yòó wà ní àkọọ́lẹ̀. Torí ọ̀rọ̀ ń jọra wọn náà, Ọ̀rúnmìlà gbà mí. Wo, wàhálà kan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nínú ìlú. Oorun ni mo sùn. Sísùn tí mo sùn ni wọ́n kó ogun wá ja ìlú wa tó jẹ́ àkọ́bí ọmọ mi tí mo fẹ́ràn jù lógun mú lọ. Sórí bí wọ́n ṣe la ojú mi sáyé báyìí tí wọ́n la ojú sí ìta gbangba, àròkọ ogun ni wọ́n mú wá tí wọ́n wá fi jíṣẹ́ fún mi. Àwọn tí wọ́n sì káròkọ ogun wá yìí, wọ́n kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá fogun jà wá. Èyí ni mo wá wò wípé abánisọ̀rọ̀ bí iye kan ẹni ẹ bá ń wá Ọ̀rúnmìlà lọ ní làwọn méjèèjì fi wá, tó fi jẹ́ wípé ìgbà tí wọ́n wá sí ilé ọ̀dọ̀ rẹ wọ́n lò sí ńlé mọ́. Dákun, n tí ń bẹ ńlẹ̀ yìí bá ń fojú àgbà wò ṣàánú mi.
Kábíyèsí.
Ọ̀rúnmìlà.
Olódùmarè ló ṣe mí bẹ́ẹ̀, kì í ṣe mí náà. Adániwáyé ló sọ mí lórí sàdá. Nínú ìwòye mi, èmi náà ti rí i, ogun ń bọ̀ wá kólu yìí. Torí ẹ̀ mo ṣe jáde pé kí n wá bá yín. Òdùmarè fi hàn mí, ó pé ọ̀tá abẹnusóró adífá fún bàbá yẹ̀kúyẹ̀kú tí ń pè lọ́yẹ̀kú, jẹ́ kí ni ó yẹ̀kú nù lórí awo ìjì ọ̀yẹ̀, ifá ni ó yẹ̀kú nù lórí awo. Kábíyèsí, ogun tó fẹ́ wọ̀lú yìí tó ti wọlé tán yìí, tẹ́ ẹ bá fẹ́ jagun ọ̀hún lájàṣẹ́tẹ̀ gẹ́gẹ́ bí Olódùmarè ṣe fi hàn mí tí mò ń wò lọ́ọ̀kan yìí, àkọ́bí ọmọ yín ni ó léwájú ogun ọ̀hún o. Bẹ́ẹ̀ ni, ọmọ yín ni ó léwájú ogun.
Ntọ́ bá jọun la fi wé o. Ọ̀run nìkan lọ́mọ ẹni tí ó là. Ṣé n tó ń sọ ni pé èmi gangan gangan ni kí n fi ọwọ́ ara mi mú ọmọ tí mo nífẹ̀ẹ́ jù láyé kí n sì fà á lógun lọ́wọ́ tẹ pé? Àbí báwo?
Kábíyèsí, kábíyèsí, àìgbélé mọ iye ẹni ogún ọ̀pá. Bólódùmarè ṣe fi hàn mí nù pé àkọ́bí ọmọ yín ni ó léwájú ogun ọ̀hún.
Láéláé mi ò lè gbà. Olóògùn náà kan kì í ṣeré lẹ́gbẹ̀ẹ́ omi ni wọ́n sọ. Báwo ni kí tèmi ṣe wá jẹ́?
Olórí àgbàlagbà, bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ntí Ọ̀rúnmìlà sọ wípé ìlú ètùbà tí ètùsẹ́ òun ní kọ́mọ rẹ̀ ó ṣáájú ogun. Ọ̀rúnmìlà sì sọ pé fíní tí adìẹ tí ọkọ ìmọ̀ bọ̀ náà ni ó tún padà. Ṣé o nífẹ̀ẹ́ ọmọ òun jù mí lọ ni?
Kò lé o, ẹ mú ìkan nínú àwọn ọmọ olórí kékeré, àmọ́ ọmọ jẹ́ mi lọ́wọ́ kò lọ́ọ̀bì kankan, kò lọ́ọ̀ o.
Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi ò sẹ́rẹ̀ mọ̀ fíà. Ọjọ́ tí eégún bá pẹ́ eégún lẹ́gùn jẹ́ o. Ọjọ́ tí olóró bá pọ̀rọ̀ olóró ó nà. Ọjọ́
Ẹlẹ́ẹ̀dìbọ̀rùn èdìdì ìta àmúdẹ̀mí ara ọmọ mọ́sán o. Ìlọ́yà, ìlọ́yà, ìlọ́yà o. Ẹ sìn mí lọ, ẹ sìn mí lọ, ẹ bá ń jagun yìí o. Ẹ̀yin yẹyẹ ọmọ tí ń gbọmọ, ìrùkẹ̀rẹ̀ rẹ tí ń gbọmọ Ọ̀rúnmìlà. Ẹgbàá o, ará wájú ẹgbẹ́, èrò ẹ̀yìn ẹgbàá, igi òní dánlóko kọ́ parọ́ ọlẹ́, àjà òní jì kọ́pọ̀ ọmọ oníjù síjù. Ẹgbàá o. Gbàgúnukún bàbá àwọn wọn nílé alára. Báwo ni bó ṣe àwọn wọn lóde ìjẹrò? Pàtí ọ̀rọ̀ bọ̀gún aláyà bí ọ̀bẹ. Ọ̀dà fún ilẹ̀. Ilẹ̀ ọ̀gárẹ́ àfọkọ́yẹrí alápòkà. Ilẹ̀ ìlọ́yà oníbodè. Ìlọ́yà oníbodè. Ìlọ́yà oníbodè.
Bẹ́ẹ̀ni olúmọdébọdé o, òkùnkùn mọ́ni kan gbogbo Olódùmarè ọba tó ní mi wá súnlẹ̀ wá gbọ́dọ̀ mi ká ọwọ́ akókò.
Àgbẹ̀dì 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 ẹlẹ́ẹ̀dì bọ́ọ̀lù. Èdìdì tá a mú yẹ̀ wá ara la fi sẹ́ o. Èkéde bẹ́ẹ̀ rọmọdé ìwọ ẹ̀pá, bẹ́ẹ̀ rágbá ìwọ ẹ̀pá, bí ẹkùn ìlú ìwọ bọ́rìn ẹ̀yìn ìlọrùn ẹ̀jẹ̀ gbogbo òwòrùn àrẹ̀mọ ọba ìwọ wọ́n gbèdé yìí, wọ́n gbèdé yìí ayé.
Ogun yá o. Lọ́gbọ̀n bẹ́ẹ̀.
Ilẹ̀ ìlú ìwọ gbẹ̀yìn o.
Àṣẹ bàbá.
Wọn náà máa wọ́ kí n kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kí n kú lójú ẹsẹ̀, iṣẹ́ kú máa yàn lójú o.
Àṣẹ bàbá.
Eegun ojú.
Ó bàbá.
Àti gbogbo ẹ̀ tẹ́ ń bẹ̀ ń bì ẹ kó ẹ̀dìmú ìlú kí ìlú ó lè dá ní ẹ̀ jagun ìyá sì ṣẹ́gun.
Àṣẹ bàbá.
Ṣẹ́gun ilé oúnjẹ fún wa.
Àṣẹ. Ẹ̀yìn àtàlẹ́ láti gẹ̀gún wáyé bẹ́ẹ̀ ààrẹ nìkan kan bàbá. Ẹ̀yin sì lẹ sọ fún wa pé àrẹ̀mọ olúwo ń bọ̀, bẹ́ẹ̀ a sì dúró dúró dúró, ààrẹ nìkan kan bàbá. Kí ni ká ṣe? Àbí mo parọ́ ní ẹ̀yẹ èèyàn mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ tó bá sì kà mọ́ bí
Kódà bàbá. Lóògùn ọ̀fẹ́ o, kódà ààrẹ tù àríbọn.
Ọmọdé ń ṣe yín. Èyí nídìí ètò ọ̀sọ̀ lóòótọ́ ni. Àtọmọ́jẹ́mi lọ́wọ́, àtẹ̀tù, àtọ́ta, àtìbọn wọn ń kó bọ̀ wá bá. Wọ́n jẹ́ àgbẹ̀jẹ̀. Ẹgbẹ́ ìwọ kàn já ká múra sí pé àfẹ́jàjà ṣẹ́gun ilẹ̀ ìwọ sì gbé wá.
Àṣẹ bàbá.
Ẹ pa mọ́ bẹ́ẹ̀. Ìwọ bó ṣe wà yìí. Lónìí tó dúró yìí ò ní bí kan tó lọ. Bẹ́ẹ̀ni, ikú pa yín ẹ̀yin. Mélòó lára yín?
Èmi lẹ di gúdúgúdú ọmọ. Èmi yóò fi mi wò bí atọ́kọ̀ mọ̀ bí mo ṣe rí. Wọ́n gbé akalẹ̀. Èmi lẹ̀ kó wá bá.
Ọ̀kàrè, ọ̀kàrè. Ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, alápámàkà òkòkò ní kásẹ̀, ìka ní kájà, eriwo wọn jìwọ́ ẹwọ ọ̀sán, òbí bíi táwọn èèwọ̀n ẹwọ òru, àdádàmádà ọlọ́fun ọ̀sán, ó nìyà gèdè síkù ọmọ lọ́fin, ọ̀pẹ́ rẹ̀ ní irúgbà èpè wọn rìn, ikú ilẹ̀, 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 ilẹ̀.
Igbó bí bí òkùnkùn bí bí òkùnkùn lọ́dọ̀ ọ̀lẹ́kì gbọ́dọ̀ rẹ̀ agbẹ́nu omi ní sapá àjàyè tó hó ìkànnì kájọ àwọn lára ọ̀fọ̀ àtọ́ wọ́n tẹ́lẹ̀ kú yẹlẹ́tú yẹlẹ́tú wọ́n tẹ́lẹ̀ kú yẹlẹ́tú ẹ̀tù wọ́n dọ̀dọ̀ bàbá ẹlẹ́tọ̀ yẹ bàbá bàbá ti fi kọ́ ní ikú òní gbélé jẹ kọ̀kádùn ìrìn òní gbélé jẹ kọ̀kọ́sù ọlọ́wọ́ gbẹ̀dá mi ti fi lù láì ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Kàkà kílẹ̀ pa mí máa délẹ̀ máa bomi lẹ́ máa bomi lẹ́yìn mu. Kàkà kílẹ̀ pa mí máa dòdò máa bomi odò mu. Èmi lọmọ olúgbọ́n tí ń jẹ́ pé kì í kú lójú ọgbọ́n ọmọ ọwọ́ kì í kú lójú ọmọ kì í kú lójú ẹsẹ̀.
Rìn ìpín o, ibi ìkejì Olódùmarè, ògègè àgbáyégún, ọdún tí ń du orí èmèrè, àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Ìyàwó Ọ̀rúnmìlà ṣẹ̀dá. Àkọ́dá tí ń kọ́ gbogbo ayé nífà, àmọ̀ràn tí ń kọ́ gbogbo ẹ̀dá nímọ̀ràn, orò kan sọ̀kò sọ́mọ nílé, Orò kan sọ kó ságbà nílé. Ògiri ilé ọlọ́gbọ́n àjẹjù ogun. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyé
Ilé ọkọ mi sẹ́wà yóò yẹ yín lónìí. Ilé ọmọ mi. Ọmọ jẹ́ lọ́wọ́, ọmọ atẹnigbọlá tẹnigbòòrè.
Olórí, ẹ ṣeun.
Ilé èwo odídẹrẹ́ ni wọ́n ti ń sá kẹ́kẹ́, ilé èwo ni wọ́n ti ń kàbàjà. Níbo ló dà o, ọmọ ọba?
Ìyá mi, mo ní nájú síta ni kí n wo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú.
Èyí náà dà, àmọ́ ẹ ṣọ́ra o. Ṣe mọ̀ pé ìlú ò tí ì rọgbọ? Dákun, ọmọ jẹ́ ń lọ́wọ́, mọ́ fojú wa léde o. Ẹ̀sọ́ bá ń pẹ́ lẹ́sẹ̀, dákun.
Ẹ má wàá pẹ́ o.
Àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Ẹ̀ làárọ̀ wá, ẹ̀ làárọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá. Ifá bó bá roko kó dé, Ọ̀rúnmìlà bó roko kó bọ̀ o. Eré gẹ́gẹ́ ní tèkù àgẹ́gẹ́, ikú tó ń bẹ lọ́nà ẹ̀ yàgò. Ìyàwó.
Àbẹ́ẹ̀ rí i pé nǹkan dún nugbó yìí.
Bẹ́ẹ̀ ni ọmọọba, níṣe ló dàbí pé àwọn kan ń tẹ̀lé wa bọ̀ láti Èkó.
Ìyá wa, mo kófìrí àwọn alámì kan nínú igbó yìí. Ìkọ̀kọ̀ sì sọ sí mi lọ́kàn pé kí a padà sáàfin. Ìjáfara léwu, ìyá wa.
Rárá o, padà bíi bò ó. Ohun tí bá ń bẹ́nu gbó ni kó fojú rẹ̀ ràn. Àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní ò fi gbé. Ojo sì lẹni tí bá ń gbẹ́nu gbó tó ń dún mọ̀rùmọ̀rù mọ́ ni. Tó bá tó bẹ̀ láti takú láyà kó bóde.
Sójókè eégún mi ni ọmọ yìí ara rẹ̀ ní kọ́rẹ́ lọ́wọ́. Èmi ní àkàtà yẹ́rìyẹ́rì eléèpé Ṣàngó ló kọ mi.
Bàbá o.
Ṣàngó.
Ṣàngó, ẹ̀hẹ́, kí ló dé?
Bẹ́ẹ̀ ni, èmi ní Ṣàngó arẹ̀kújayé àkàtà yẹ́rìyẹ́rì.
Bàbá o.
Ó dá mi lójú pé ó ti mọ gbókìkí mi káàkiri. Ìwọ ni mo tọpasẹ̀ rẹ̀ débí.
N ò fẹnu fẹ́ iná pé kó má jó débi tí wọ́n ò ránṣẹ́ pé àyàrá náà. Kí ló dé tó ń tọpasẹ̀ mi káàkiri?
Ọmọ jẹ́ mi, mo mọ̀ yìí pé ó jẹ́ mi lọ, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ mi níhò tèmi. Ó dúdú bíi kóró òsì, àbẹ́ rẹ̀ junjú rẹ̀ bíi tàdàbà.
Bàbá Olúwa mi o.
Ohun tí ó bá wá ni kó o sọ, má fi àròyé dá mi dúró torí pé o rí pé mo rí bí lọ.
Ọ̀dà bẹ́ẹ̀, mo fẹ́ fi ọ́ ṣe mọ́yàmí mi ni.
Ọ fi ta ni ṣaya? Elépo wá wọn ò fẹ́, oníṣúgbẹ́ tí ẹ̀dẹ́ wọn ò gbà. Kí ni òun wàá fi wà alákìísà abaṣọ bí eṣinṣin yìí ṣe?
Olúwa mi, Olúwa mi.
Èmi Ṣàngó.
Olúwa mi.
Àyàrá àkàtà yẹ́rìyẹ́rì. Òbá bá lẹ́yìn yẹn.
Gbẹgbẹlẹ́kú dàbí òwò akiri jáwé ń lò. Sọ́gìrì, làgìrì, ọ̀làgìrì kàkà fi gbẹ́dùbọ̀. Èéfín náà là ń dá láyé. Iná bẹ láyé. Àbàbẹ́ àbàbẹ́ bàbá ṣe fún Ṣàngó, ẹ̀mí ṣe Ṣàngó lábàbẹ́.
Ṣàngó ló mọ̀ pé lọ́dọ̀ mi ọkọ ya.
Ọlọ́jọ́ ẹlẹ́gbẹ́ o, ẹlẹ́gbẹ́ o, òbí o, ojú gbọ́dọ̀ màmá fọ́, òfin làkà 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 gbẹ́rẹ́ gbẹ́ lọ́rẹ̀ ẹjọ́ ògùn láyà.
Ojú pé kòkó mọ̀mọ́ fọ́ olójú ọgbẹ́ ẹlẹ́rẹ̀gì bí o.
Ṣàngó Olúkòso ayérana akata yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, Ṣàngó ọmọ ewé ìlérè.
Tí bọ́lọ́gbọ̀n lẹ́rù kílẹ̀ àdé olójú orógbó ẹlẹ́yẹ̀kẹ́ o òbí o.
Kí ni mo fi rán ọ tọ́ lọ wí fóbi mi?
Eléyìí pé wọ́n wí nǹkan fún wọn, tá ń bí mi.
Tó bá wí fún mi ńkọ́? Àti pé kí ló ṣẹlẹ̀ lóde tó lọ gan-an tó lè wí fún mi? Ojú rẹ̀ kan gbìnrín wọlé ni. Mo sẹ́ à ń kí ọ, imú lọ fi ń dá ń lò. Látìgbà tí o ti dé, ó kàn ń bínú kiri ni. Ṣé ìlẹ́tọ̀ọ́ láti mọ ohun tó ṣẹlẹ̀ gan-an ni?
Àwọn ilé iṣẹ́ tí wọ́n ṣe kankan dá mi lóhùn, ọjọ́ ń lọ jàre. Ilẹ̀ tí ń ṣú.
Ta ló pé? Ta ló pé? Ta ló pé? Dákun. Àjọdọ̀rọ̀ ń kọ́ rí.
Ó ń bẹ ẹnu ilé.
Àjọdọ̀rọ̀ wà nù ilé. Ọkùnrin ọlọ́kùnrin sì ń sàbálẹ̀ lórí lábẹ́ òrùlé mi náà.
Ṣé èmi làjọdọ̀rọ̀ ni? Ebi lá ló ń pè lórúkọ tèmi. Ṣé torí àjọdọ̀rọ̀ náà lẹ ṣe wà ń fọn rere mi tá ń pariwo mi? Ẹ wo.
Àfírà kò dìde bí bẹ́ẹ̀ kọ́, Olódùmarè wọ́n ṣe pè fọmọ èyí tí ó sì rìn wọgbó lọ, bẹ́ẹ̀ ni mo sọ.
Dídé arákùnrin kò wá. Ṣẹ́rù ń bọ̀ ni. Ìgbà wo ló tún dà?
Ẹ̀yin ni ẹ ránṣẹ́ sí mi, tẹ́ bá ti nílò mi, n ó sì mú yín lọ́wọ́.
Ó dà, ó ṣé o. Èmi bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí ọkùnrin tí ò bá ní owó lọ́wọ́ láya wọn ń da ya láya. Owó sì lobìnrin mọ̀, nítorí owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀.
Ọwọ́ àpò ó sì pè. Ó súre gan-an aríkókó rẹ̀ náà. Láti yọ ọdún mọ́dún tá a ti ń bẹ lẹ́ẹ̀dẹ̀ rẹ̀, èyí iwájú àlọ́, èyí ẹ̀yìn àpadà sí, a wà lójú kan bí adágún odò. Ó sáwó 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 òsì, àríkókó àwo òrègbè tó lòsè. Àjọdọ̀rọ̀ wò mí báyìí, èmi ń jáde lọ́nu.
Ó yà ilé mi.
Tó bá sì pẹ́ mi, n ó sùn bẹ̀. Torí jákùmọ̀ kẹrin ìdí ọ̀sán, ẹni abíire rìn ìrù.
Ó dà ìyálé mi. Èmi gan ó ti rẹ̀ mí. Mo ní ìṣe nǹkan tí mo fẹ́ ṣe tán ni. Kí n wọlé kí n lọ sinmi.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá.
Olódùmarè, ẹ̀ṣẹ̀ mi lọ́pọ̀ tó báyìí ni àbá ìmọ̀ wá wù mí tó fi á fàwọn obìnrin mi ṣe pàṣán fún mi.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè.
Olódùmarè,
Ògèdè àgbáyégún, ọba tó orí èmèrè, àtòrí ẹni ò sunwọ̀n ṣe Olúwa mi àmọ́.
Olódùmarè, Olódùmarè, ọba tó gbọ́n ó gbọ́n kọjá ọlọ́gbọ́n, ọba tó dàgbà ó dàgbà ó kọjá àgbà àgbàlagbà, ọba lánàá, ọba lónìí, ọba láyé, ọba lọ́run, ọba nígbà tí gbogbo nǹkan ń bẹ, ọba nígbà tí gbogbo nǹkan ọba níbẹ̀ mọ́, àrí ìró àlá, Aláàfin lóde ọ̀run o, ìwọ ni mo pé ó, èmi Ọ̀rúnmìlà bọ́ agbọ́mẹ̀rẹ̀gún mò ń pè ọ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó o fi fàwọn obìnrin mi ṣe pàṣẹ fún mi? Ìtìjú ipò bọ́ bá ṣe pẹ́ṣẹ̀ ni, ṣàlàyé fún mi kí n túbà. Mọ́jọ́ lódodo mi ó kú nù gbókà. Olódùmarè
Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, èmi Àjàlókè ni, èmi ìránṣẹ́ Elédùmarè. Elédùmarè ló rán mi níṣẹ́ sí ọ. Gbogbo òre tó wú yóò ṣẹ, ó sì ti ṣẹ, ó ti di ṣíṣẹ. Bẹ́ẹ̀ ni.
o ṣeun o, Àjàlókè elétí gbóǹgbàròyé, ìránṣẹ́ Olódùmarè, o ṣé, mo dúpẹ́ lọ́rẹ́ o.
Ọ̀rúnmìlà, Àdúrà rẹ ti gbà o, ó sì ti ráàánú gbà. Ṣùgbọ́n o, bọ́ bá lè ṣe ohun tẹ́lẹ̀dùmarè ní o ṣe pátápátá.
Mo ṣetán.
Ọ lọ sílùú méje, ọ lọ ṣe àwọ̀ àánú. Bọ́ bá ti ṣe léyìí, lọ̀rọ̀ ẹ bá dayọ̀, lọ́ bá dijó.
O ṣeun Àjàlókè. Ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀.
Akọ kálábà wà yọ èmi wọ́n máa ka ibi bàtà bá ń ká kòkó ni ara mi ò dáwọ́ gbádùn kankan. Ẹ̀yin wo wọ́n ní ẹ̀sẹ̀ sàkọ́lẹ̀ ẹ̀dá ìdókòwò ẹ̀ lọ́mọ sálọ.
Elédùà, irú kàtàkàtà wo lè kógun ó sì jàjàjà látọ̀.
Ẹ wo gbogbo ọmọ ogun lógún tí kò lọ o.
Ọmọ ogun nìkan kọ́, wọ́n ti pa gbogbo aráàlú tán. Ta ni mo jọba lé lórí? Kí láǹfààní pé mo jọba? Dákun, ntọ́ bá ń ṣe nísìn, wọ inú ilé lọ, àti olórí kékeré àti ọmọ rẹ, bá mi mú àwọn méjèèjì lọ síbi tí ààbò bá ti wà. Ẹ fẹ́ mi nìkan lẹ̀.
Àjọ lọ ni.
Èmi ni mo jọba o. Mo ní ọ̀wọ́lé lọ, wọ́n bá ń wọ́mọ mi wọlé.
Olórí kékeré jáde. Jáde jáde.
Ogun ti dé nù. Kábíyèsí dà. Kábíyèsí dà.
Ta ni?
Èmi Àkànní lolúwa mi o.
Kí ló dé?
Ẹ lálejò ni.
Àlejò. Àròkọ ogun.
Kábíyèsí.
Ẹ tí ẹ fojú àánú wo ìwò náà, ǹjẹ́ o la ṣàṣàkọlẹ̀ fún yín náà?
Kábíyèsí o, nǹkan tí bàbá wa Balógun jẹ́ ó yé mi nìyí o. Ẹ wo kábíyèsí, bàbá wa Balógun jẹ́ kí n mọ̀ tẹ̀mọ́ yín létí pé kankan báyìí làárá fàdí tí wọ́n gbọ́dọ̀ jọrún lọ, bàbá ẹ jọrún lọ, ẹ múra ogun tó lélẹ̀, ẹ ti gbọ́.
Kábíyèsí.
Ogun.
Ọ̀run.
Mo là sàwọ̀.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí dùn orí ebèrè. Àtòrí ẹni ò sún ọ̀ṣẹ́.
Kábíyèsí, kò sáṣàdànù ní gbogbo ọ̀rọ̀ táwọn olóyè ń sọ̀rọ̀. Ẹ jẹ́ àfiṣu síná ká finú wọ̀bẹ̀.
Olórí.
Kábíyèsí.
Ká fi iṣu síná. Ká máa fi iná wọ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bíi ti báwo?
Ẹ jẹ́ á wá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà kó lè bá wa wá nǹkan ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Kóhun tá à ń rò kó má bọ̀ wá ṣe mọ́ a lára.
Ọ̀rúnmìlà.
Ayẹlẹ. Ayẹlẹ o, ìbò sí o. Ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ayé dorí kodò.
Omi, òṣìbàtà ní lékè odò. Bí rọ́bà fọgún ọdún sáré, òtítọ́ ló máa lékè o. Ìkà á kò níkà o, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ mọ́lẹ̀. Ire abẹ́ni rere.
Ẹni ọba ní òkú yóò kú, bájá ṣe kú tòun tògbóró. Ẹni ọba ní òkú yóò kú, bágbọ̀n ṣe kú tòun ti rọ̀rọ̀ lọ́rùn. Ibà wọ́n ní ajá balẹ̀ ní tewé ọdún, ara balẹ̀ ní tàwòdì, ojú àṣà kì í ríbi, tàwòdì kì í rọ́ràn. Àti kékeré jayé ọmọ àṣà, ọ̀rọ̀ kúnlẹ̀ ọmọ àwòdì, kò débi ìjà ṣubú yẹ̀kẹ́ ọmọ babaláwo. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bí pẹ̀lú obìnrin tó ní kó o kú, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Ọkùnrin ló ní okú ni, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Obìnrin ló ní okú ni, yóò kẹsẹ̀ kẹrọ̀, yóò torí bomi gbígbóná. Torí pé àgbáwọlẹ̀ báyìí ní ti sẹ́rin, àkànmọ́lẹ̀ ní tèèkàn. Bẹ́ẹ̀ ni igbe rárá ìlàrá ké wọlẹ̀, igbe rárá.
Òun rèé bó ṣe wà lọ́ọ̀ mi yìí, tó o bá fi lè gbọ́ kìlọ̀ tó o lò bí mo ṣe ní o lò. Olódùmarè ló dá ewéko àti egbò fún lílò àwa adarí ohun tó dábẹ̀. Ó rí bó ṣe ń wò lọ́ọ̀ mi, tó o bá ti fẹ́ lò, tó bá di láàjìn tó wọ́n bá pa tẹ́sẹ̀ pa, ọ sọ ọ́nú omi, ọ wà fọwọ́ kó sùúrù rẹ̀, ọmọ awúre sí gbogbo bó ṣe fẹ́ kí gbèsè ayé rẹ̀ ó jẹ́, ọ lọ rèé wẹ̀. Tó o bá ti wẹ̀ ọ̀tá ó sì ní wọ́n yin Olódùmarè.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ sì ní tí ń bá ti lò bẹ́ẹ̀ ṣe wí o, ní gbogbo ohun tí ń ṣe mí bá tán.
Olódùmarè ò dáńtágbára rẹ̀ ọ̀ká, àtewé àtegbò ó dá fún lílò gbogbo àwọn ọmọ adarí wọn bó ṣe ní ṣe fún ọ.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀dà o.
Ìmọ̀ rí yín bá o.
Ọ̀dà o ṣeun o, nǹkan kan ò ní ṣẹ̀mí rẹ̀.
Bàbá mi.
Agbọ́nrin rẹ̀
Ẹ lálejò.
Àlejò.
Mo kófìrí àwọn alájogun.
Alájogun. Máa lọ, máa lọ tiẹ̀.
Ó dá bàbá mi.
Alájogun, ìṣe, òfò, àrùn.
Bẹ́ẹ̀ ni, àwa ni. Ọ̀rúnmìlà. Kí ló dé? Gbogbo ìlú tá a ti ń jẹun ló ti ń léwà, ó tún wá léwà nílùú yìí ni. Ọ̀rúnmìlà, èmi èsè, àrùn àti òfò, àwọn là ń ṣe àwọn ọmọ ènìyàn.
Èmi náà mọ̀ pé Olódùmarè ló rán yín iṣẹ́, ó rán yín iṣẹ́ kẹ́ ẹ máa dín nǹkan. Àmọ́ Olódùmarè náà ló rán mi iṣẹ́ pé ẹ bá ti dọ́dọ̀ tèmi tẹ́ ẹ bá dé kémi náà máa túlẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń dè, èmi náà máa tú.
Padà ló fi wá ń baṣẹ́ tiwa jáàbí. Wo Ọ̀rúnmìlà, ó kúrò nínú ìlú fún wa ni o, bó fẹ́ bó kọ̀, pàṣẹ Olódùmarè làwa náà.
Pàṣẹ Olódùmarè ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni Olódùmarè ló dá ń tọ́ da, ló dá ń tí ò dá. Bẹ́ẹ̀ yín bá ti ń ṣiṣẹ́ àìdá, ó ní káwọn ọmọ ṣiṣẹ́ ń tọ́ da. Pé wọ́n kú olú yìí, ẹ tú dànù, irọ́ ni.
Ọ̀rúnmìlà, bó fẹ́ bó kọ̀, ó kúrò nílùú fún wa ni o.
Ọ̀rúnmìlà.
Àjàlókè.
Bàbá Àgbọnnìrègún. Àfijù ọlọ́jà tí wẹ̀wù ni ni. Má bínú sáwọn àjògùn. Ó ti ṣe tán tó kú àyìn.
Wọ́n tún kú olú yìí.
Ó kú olú yìí. Ó tí ì débi tó ń lọ. Àyìn èyí ṣèsinmi rẹ̀.
Wọ́n tún kú ilé yìí. Mo wá lèmi Ọ̀rúnmìlà wàá sọ̀dọ̀ sí látòrí igi kan sí kan, ká torí igi rí mọ́gi, ká torí ọ̀pẹ̀rẹ̀ sọ. Mo kàn la fẹ́ pè ní bùdó èmi Ọ̀rúnmìlà. Àmọ́ àṣẹ Olódùmarè kò ṣe é dá kọjá. Mo ti gbọ́.
Ẹ ra o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Mọ̀jẹ́ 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 mọ̀jẹ́.
Àmọ́ ìyá wa, oúnjẹ tẹ̀ ń fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti pọ̀ jù.
Òdìdí bò ó, ó wù mí fúnra mi ni mò ń fún ọ lóúnjẹ tí ń fún ọ.
Ẹ ṣeun.
Àmọ́ o, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́, mo sì fẹ́ kó sòótọ́ ọbẹ̀ fún mi.
Ìyá wa, ẹ jẹ́ ń gbọ́.
Irú ìrìn wo ni ẹ̀yin àti Ṣàngó rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ìyá wa, ṣé ẹ ṣèlérí fún mi pé tí n bá sọ fún yín bàbá wa ò ní gbọ́?
Bàbá wa pínpín, bàbá wa ò ní gbọ́.
Ṣé ẹ rí, bàbá wa fẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi nílùú Ìwó.
Obìnrin mi, ara fún mi náà, mo wí bẹ́ẹ̀.
Àròkúta, àròkúta láì lòṣùkà, olùkóso ìbàrẹ̀, olùkóso ìbàrẹ̀, olùkóso ìbàrẹ̀ o.
Ọ̀tọ̀! Èmi Ṣàngó.
Bẹ́ẹ̀ ni, èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, ṣíọ̀, ibi ìlú olówó rẹ̀ ti ọba o.
Bí awíládé o. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Ó bàbá.
Ẹ wá gbọ́ lójúbọ bí tá a wà wípé a nílẹ̀kùn, bẹ́ẹ̀ ni a ní orí tá a fi ń ṣọ́lé. Ẹ̀yin ẹ̀ṣọ́lé, a máa ṣọ́lù wò láti òní lọ o. Ẹ gbúdọ̀ gbàbọ́dé o. Ẹni bá wá dalẹ̀ á bá ilẹ̀ lọ. Ojú oró ìwọ ló jó lórí wọn. Láti ìsìn lọ, ẹnikẹ́ni ò gbúdọ̀ wọlé, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò gbúdọ̀ jáde. Bọ́bá wa lẹ́nikẹ́ni tó bá fẹ́ lágídí máa yín, ẹ wọ́n rú wọn dànù. Ẹ̀yin ìwọ bọ́bí ó ti kú. Ìwọ náà, ìwọ àti ìwọ súnmọ́ bí. Àpáta alágàgà.
Olúwa mi.
Irin bọ́bọ́nù bọ́nù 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 kékeré kùn ojú náà ọ̀yà ọ̀yà pàṣọ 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 jíbẹ̀ mi. Ẹ̀yin náà máa sáré kí n bí. Ojoro wọ́n máa yí bí kí ẹnikẹ́ni ọba rí kọ́ wọn, àwa ìlú wa gba kàyọ̀ lọ́wọ́ wọn. Àjàgbà báyìí ní ti àrá, àjàgùn àṣẹgun ni.
Olóyè. Ọba ara ní iṣẹ́ rèé o.
Ẹ lẹ́nu léyìí o.
Ẹ ǹlẹ́ lọ́ọ̀dẹ̀ yìí o.
Táwa nù.
Àwa ni o.
Àwa ni.
Ẹ ǹlẹ́ o.
Ìyá wa.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ o.
Ẹ èmi ni olóyè ọ̀tún.
Èmi tẹ́ ń wò yìí ni òsì Olúwo.
Láti ìlú Ìwó la ti wá, látọ̀dọ̀ bàbá wa Olúwo. Ẹ bàbá wa Ọ̀rúnmìlà la sì fẹ́ rí. Ǹjẹ́ àbá bàbá ń lé?
Ìyáálé mi, ìyáálé mi.
Ẹ́n, àjọdọ̀rọ̀ tí ò sí tó ń pariwo orúkọ mi gan.
Kò kúkú sí. Àwọn bàbá olóyè ní béèrè ọkọ wa, wọ́n ní látọ̀dọ̀ Olúwo.
Ẹ ṣeun, ẹ jọ, láti ọ̀dọ̀ bàbá wa Olúwo la ti wá, a sì fẹ́ rí Ọ̀rúnmìlà. Ǹjẹ́ àbá bàbá?
Ẹ wo ẹ̀yin olóyè, Ọ̀rúnmìlà ò sí ń lé o, Ọ̀rúnmìlà ò sí ń lé. Ó sì ti tó bí ọjọ́ 3 tí wọ́n ti sáwó lọ.
Ṣé ọ̀rọ̀ yìí ò wá takora báyìí?
Èmi náà ń wo pé kíní àwọn ọ̀jọ́ra wọn ń tá a rò kọ́lá báyìí o.
Ẹ ìyá wa, ẹ dákun, ìgbà wo gangan ni bàbá odò yìí? Torí a gbọ́dọ̀ rí Ọ̀rúnmìlà o, àbí a lè dúró dè wọ́n?
Dandan.
A lè sọ o. Ìyá wa, ṣé mo lè mọ lọ ṣe nǹkan tí mò ń ṣe?
Kò sí tó kù mọ́.
Ẹ mọ̀ ń fi wálẹ̀ lọ. Irú àwọn agánigàngan wọ̀.
Ọlọ́mọge, ó tún dà, kí la rí gbọ́?
Ìyá mi, mò ń lọ nílùú ni, mò ń jáde ni.
Gbọ́ná, ẹnu ẹ ṣe é sìn lára afọ́kẹ́ ìmọ̀ ara rẹ̀. Bí gbogbo òlú ṣe ń rọ́rọ̀ tìrọ̀tì yìí, O tún gbéra, o tún lò lọ núùlù. Wọ́n ń gbégún ni àbí wọ́n ń bọ̀ ṣà?
Ìyá mi, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tí ó lè gbé mi.
O ò lè lọ bí kankan kó gbọ́. O ò gbọ́dọ̀ lọ o, ò gbọ́dọ̀ jáde láàfin.
Ìyá mi, ń lọ.
Mo náà gbọ́dọ̀ lọ, o ò gbọ́ ni.
Egungun lẹ́ni nígbó. Egungun lẹ́ni nígbó. Omi lẹ́ni. Pátákó lẹ́ni lódò. Ó lẹ́ni lódò. Àkọ́wọ́ rẹ̀ ṣì tán. Ṣó tún yẹ ká kówó ra yàgò lọ́nà? Ṣó yẹ ká kówó ra yàgò?
Agbọ́nrìnrìngún.
Bàbá mi.
Bàbá ní àwùjọ ọjọ́ ojú ọjọ́ ti fẹ́ máa búra.
Bẹ́ẹ̀.
Ògbẹ́ sì ń gbẹ mí. Ọ̀nà tá à ń lọ ó sì náà ṣe. Mo fẹ́ kọ́ wá àárín kan ní àyìnbá abalẹ̀ ródò tí ń sàn ká mú mi ná ká tó tẹ̀síwájú nínú ìrìn àjò wa.
Odò.
Ọ̀kàrẹ̀.
Ń bọ̀ bàbá mi.
Yọ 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 yọ.
Ọ̀rúnmìlà, ìránṣẹ́ Elédùmarè.
Ẹ ṣeun.
Ọ̀kẹ́kẹ́ tí mo ń yé rí fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àfijù ọlọ́jà tí wẹ̀wò nìní.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ibi kejì Elédùmarè.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìránṣẹ́ rẹ̀ ni ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìdí tó rí mi má jẹ́ Ọyọ̀ lẹ́nu o. Ṣé o rí ibi tó ń lọ yìí? Ìwọ nìkan ló gbọ́dọ̀ wọ ọbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà lẹ sọ fún mi pé òun ó rìnrìn àjò. Ẹjọ́ yé mi pé wọ́n wọ̀ lóòwò lọ. Kí n sì má gbọ́n nìrègùn lọ́kọ́ mọ́ sèmi nìkan.
Kò tún wá rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tẹ́lẹ́dùà bá ní o ṣe, ó ti di dandan kó o ṣe. Bó ti rí nù.
Èmi nìkan ni kí n lọ.
Bẹ́ẹ̀ ni, ó dàjọ́ lọ.
Kí n mọ̀ mẹ́nì kankan lọ. Èmi nìkan ni wọ́n wà ó dáwòde ìwò. Ìrìn àjò tó wá jẹ́ mi nìkan oṣù.
Bàbá mi.
Agbọ́nrìnrìngún.
Mo ò ródò kankan lágbègbè yìí.
O ò ródò kankan.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọ̀dà. Ó rí, mo fẹ́ kó sọkàn rẹ gírí. Ìlú Ìwó tí mo lémi rẹ̀ ọjọ́ lọ yìí, ó dàbí ìgbà tó jẹ́ wípé o ò ní lè bá mi tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí bàbá mi Ọ̀rúnmìlà?
Kò sí nǹkan kan. Àdélé bá wo lò sí awo lọ rè dúró lédè mí. Gbogbo tó bá yẹ kó o máa ṣe, àwọn nǹkan tó yẹ kó o mójútó lọ rèé máa mójútó wọn. Ó rí, tó bá ti ń kọwọ́ kan àdán, kádàn máa fi rọgbá gini. Tó bá kù bílé ń jábá ìkọwọ́ ológìnní ó sì ń para. Ìwọ bọ́ kọ̀rọ̀ kó o sẹ́nu kó tó pawó, wọ́n jí ọ. Ọgbọ́n sọkàn rẹ gírí kò ṣe bí ọkùnrin ni.
Bàbá mi.
Gbàǹgbà pàmì ìràwọ̀ rẹ.
Olúwa yóò sọ yín lọ sọ yín bọ̀.
Yọ yìí o.
Bàbá mi.
Nǹkan kan ò ní sẹ̀mí rẹ. Ọ̀kárí.
Onísùúrù ló ń jogún, àwọn yẹn ló ń jogún ayé. Àìlówó lọ́wọ́ ẹlẹ́bí kò sí o. Bówó bá dọ́wọ́ ẹni tán, tájà tẹ̀ràn ni ó pè ní ní bàbá.
Mò ń gbọ́.
Ẹnu lóró ibi tẹ́ ẹ fi wá sí tá a ti ń sọ́de, ibẹ̀ la ti mú.
Ẹ̀yìn
Ẹ kí ni? Tá ń bẹ lérí ọ̀rọ̀? Ṣé mo bí ọ lérí ọ̀rọ̀? Ìwọ kí ni? Ah, dúnà. Kí ni mò ń wò yìí? Kí mò ń wò lọ́rùn ẹ̀? Ah, kí ni? Ah, kí ni? Bólórò pọ̀ wà.
èmi.
Ìwọ wo? Ah. Báyìí gbé kí ni? Ah, kí ni? Ọmọ bí tó wà ni.
Èmi.
Ọmọ bí tó wà ni. Ìwọ kí ni?
Ṣé
Gbẹ́nu sọ́hún, wọ́n jí ọ ni. Bólórò pọ̀ wà rí. Bólórò pọ̀ wà. Àfi olúwo rè. Bólórò pọ̀ wà rí. Àbí ọmọ ẹni tí bọ́ sọ̀rọ̀. Ó yẹ kí n mú ìdájọ́ lọ́wọ́ ara mi kí n ṣe fún ọ ni. Ó wá jọlá pé kábíyèsí rẹ̀ jó. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni. Ibi tó bá bára rẹ̀ ìwọ fúnra rẹ̀ inú ìbá má dùn sí. Wo lọ́ọ̀rẹ́ mú pamọ́ sínú túbú. Ìgbà tí ilẹ̀ bá mọ́ wá wo ìdájọ́ tí kábíyèsí ó ṣe fún ọ. Èmi ló wò bá. Wọ́n di ọ ni. Ara àwọn tó ní wá ṣalámì rèé.
Wo eléyìí tí àwọn tó kù wọn máa fi ṣe àríkọ́gbọ́n.
Ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò.
Ọlọ́dún ó kò yín.
Bí rọ́bà fogún ọdún sáré, òtítọ́ ló máa lékè o. Ìkà á kò níkà o, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ mọ́lẹ̀. Ire abẹ́ni rere, ogun ní ṣì níjà o. Èpè kì í ṣì ní. Ayẹlẹ. Ayẹlẹ o, ìbò sí o.
Ẹ wàá rán wa sí amọ̀jẹ́ gbogbo ibi tí ẹni ká lọ pátápátá la lọ. Adékọ̀ àwùsí Adédọ̀rọ̀ mu tàwùsẹ̀ o. Àárọ̀rùn mi la o, ààrẹ àkèrè fìnnú ṣọgbọ́n. Kódà ńgbà tá a tún délé àwọn obìnrin rẹ̀ ní tí wọ́n sọ fún wa ni wípé ó lóun ṣàwòrè ìgbèrè òkun, ṣàwòrè ìgbèrè ọ̀sà. Pé iṣẹ́ tí Elédùmarè rán lòun ń jẹ́ káàkiri.
Ó ṣe jẹ́rú àsìkò yìí.
Kódà kábíyèsí, bá a ṣe ń wòran náà mo ṣe ń wòran.
Ó ṣe jẹ́.
Ààrẹ ń tí ń jọ̀run mi la o.
Mo ní àlọ́ lọ.
Kábíyèsí o.
Kò yé wa o.
Kábíyèsí o.
Wo ẹ ẹ ti sẹ́mẹ̀tì yín náà dákunjọ. Níbo ni á ló lọ?
Aláàrí.
Kò yá àwọn obìnrin rẹ̀ gan.
Wọn ò mọ bí ó lọ.
A máa ṣe nǹkan o.
Ifá wo ni wàá bá ní inú jẹ́ bí ifá tí ò ní tutù báyìí?
Kò yé wa o.
Ṣé ẹ̀ ń tí mo ní wọ́n fi inú túbú láàrin rẹ̀?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìwọ ni wọ́n ní kó wá sàlámì ogun.
Alami bò ó.
Èyí jẹ́wọ́ ẹni ràn wá.
Wọ́n ní kó wá wọnú ìlú wa bó ṣe rí kẹ́ tó kógun wá.
Kábíyèsí, èmi ṣe jagunjagun, èmi ìṣàgbésùmọ̀ mi. Ká ti gbódégbó, ká ti jùdéjù. Babaláwo lèmi, Ọ̀rúnmìlà lójú wájú yín kábíyèsí.
Ọ̀rúnmìlà àbí kí ló ti pè é?
Ọ̀ ń bá Ọ̀rúnmìlà jókòó wa tó
Irọ́ o, irọ́ o, èmi gangan lọ̀rúnmìlà.
Kábíyèsí ń débọn ni ká lè túlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa ọ̀rọ̀ ilé ìbòdò fún mi.
Àwọn ẹ̀ṣọ́ tó mú mi ò béèrè débi tèmi náà so kọ ara mi fún wọn pé mi lọ̀rúnmìlà.
Kábíyèsí, ǹjẹ́ àti fi àjò lóore wa báyìí?
Sórí táwọn ọmọ olórí burúkú yìí ṣe tí ó sì jẹ́ pé gbogbo ìgbà ni mo máa ń bá yín sọ̀rọ̀ ọ̀dà ọ̀yà gbẹgbẹgbẹgbẹgbẹ jáde kó mi. Ọ̀dà.
Kábíyèsí, ẹ má dán lẹ́kùn, iṣẹ́ ìlú wọn ń ṣe. Èmi Ọ̀rúnmìlà rèé o, torí ká ti gbódégbó, ká ti jùdéjù. Ìṣe àgẹ̀sìnjáwé Ifá ni mo yàn láàyò. Kékeré ni mo ti ń dífá ìlú tí mò ń pọ̀ òkè rajà lọ́ọ̀rẹ́ dífá lẹ́yìn odi. Ntọ́jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn nù kábíyèsí.
Ọ̀run nìkan lọ́mẹ́ni tí ó là.
Kábíyèsí.
Dákun ṣàforíjì fún wa. Gbogbo ìyà tí wọ́n ti fi jẹ ọ́ jẹ́ àgbà pé yòó wà ní àkọọ́lẹ̀. Torí ọ̀rọ̀ ń jọra wọn náà, Ọ̀rúnmìlà gbà mí. Wo wàhálà kan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nínú ìlú. Oorun ni mo sùn. Sísùn tí mo sùn ni wọ́n kó ogun wá ja ìlú wa tó jẹ́ àkọ́bí ọmọ mi tí mo fẹ́ràn jù lógun mú lọ. Sórí bí wọ́n ṣe la ojú mi sáyé báyìí tí wọ́n la ojú sí ìta gbangba, àròkọ ogun ni wọ́n mú wá tí wọ́n wá fi jíṣẹ́ fún mi. Àwọn tí wọ́n sì káròkọ ogun wá yìí, wọ́n kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá fogun jà wá. Èyí ni mo wá wò wípé abánisọ̀rọ̀ bí iye kan ẹni ẹ bá ń wá Ọ̀rúnmìlà lọ ní làwọn méjèèjì fi wá, tó fi jẹ́ wípé ìgbà tí wọ́n wá sí ilé ọ̀dọ̀ rẹ wọ́n lò sí ńlé mọ́. Dákun, n tí ń bẹ ńlẹ̀ yìí bá ń fojú àgbà wò ṣàánú mi.
Kábíyèsí,
Ọ̀rúnmìlà.
Olódùmarè ló ṣe mí bẹ́ẹ̀, kì í ṣe mí náà. Adániwáyé ló sọ mí lórí sàdá. Nínú ìwòye mi, èmi náà ti rí i ogun ń bọ̀ wá kólu yìí. Torí ẹ̀ mo ṣe jáde pé kí n wá bá yín. Òdùmarè fi hàn mí, ó pé ọ̀tá abẹnusóró adífá fún bàbá yẹ̀kúyẹ̀kú tí ń pè lọ́yẹ̀kú, jẹ́ kí ni ó yẹ̀kú nù lórí awo ìjì ọ̀yẹ̀ ifá ni ó yẹ̀kú nù lórí awo. Kábíyèsí, ogun tó fẹ́ wọ̀lú yìí tó ti wọlé tán yìí, Tẹ́ ẹ bá fẹ́ jagun ọ̀hún lájàṣẹ́tẹ̀ gẹ́gẹ́ bí Olódùmarè ṣe fi hàn mí tí mò ń wò lọ́ọ̀kan yìí. Àkọ́bí ọmọ yín ni ó léwájú ogun ọ̀hún o. Bẹ́ẹ̀ ni, ọmọ yín ni ó léwájú ogun.
Ntọ́ bá jọun la fi wé o. Ọ̀run nìkan lọ́mọ ẹni tí ó là. Ṣé n tó ń sọ ni pé èmi gangan gangan ni kí n fi ọwọ́ ara mi mú ọmọ tí mo nífẹ̀ẹ́ jù láyé kí n sì fà á lógun lọ́wọ́ tẹ pé àbí báwo?
Kábíyèsí, kábíyèsí, àìgbélé mọ iye ẹni ogún ọ̀pá. Bólódùmarè ṣe fi hàn mí nù pé àkọ́bí ọmọ yín ni ó léwájú ogun ọ̀hún.
Láéláé mi ò lè gbà. Olóògùn náà kan kì í ṣeré lẹ́gbẹ̀ẹ́ omi ni wọ́n sọ. Báwo ni kí tèmi ṣe wá jẹ́?
Olórí àgbàlagbà, bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ntí Ọ̀rúnmìlà sọ wípé ìlú Ètùbà tí Ètùsẹ́ òun ní kọ́mọ rẹ̀ ó ṣáájú ogun. Ọ̀rúnmìlà sì sọ pé fíní tí adìẹ tí ọkọ ìmọ̀ bọ̀ náà ni ó tún padà. Ṣé o nífẹ̀ẹ́ ọmọ òun jù mí lọ ni?
Kò lé o, ẹ mú ìkan nínú àwọn ọmọ olórí kékeré, àmọ́ ọmọ jẹ́ mi lọ́wọ́ kò lọ́ọ̀bì kankan, kò lọ́ọ̀ o.
Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi ò sẹ̀rẹ̀ mọ̀ fíà. Ọjọ́ tí eégún bá pẹ́ eégún lẹ́gùn jẹ́ o. Ọjọ́ tí olóró bá gbòòrò olóró ó lọ. Ọjọ́ àkèrè jùpọ̀ máa fẹnu kanlẹ̀ ní kanlẹ̀ pa. Ẹ̀yin ìyá mi ò sẹ̀rẹ̀ mọ̀ fíà. Ẹ̀yin ẹyẹ ọba pààrọ̀. Ẹ̀yin ẹyẹ ọbẹ̀sẹ̀ hẹ́. Ẹ̀yin ọ̀pàkí ọ̀làkí. Apanimọ̀wágún. Olókìkí òru. Ẹ̀yin agbẹ́dí agbẹ̀dí agbẹ̀dí ẹlẹ́ẹ̀dìbọ̀rùn. Èdìdì ìta amúdẹ̀mí ara ọmọ mọ́sán o. Ìlọ́yà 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 o. Ẹ sìn mí lọ, ẹ sìn mí lọ, ẹ bá ń jagun yìí o. Ẹ̀yin yẹyẹ ọmọ tí ń gbọmọ. Ìrùkẹ̀rẹ̀ rẹ tí ń gbọmọ Ọ̀rúnmìlà. Ẹgbàá o, ará wájú ẹgbẹ́, èrò ẹ̀yìn ẹgbàá. Igi òní dánlóko kọ́ parọ́ ọlẹ́. Àjà òní yìí kọ́pọ̀ ọmọ oníjù síjù. Ẹgbàá o. Gbàgúnukún bàbá àwọn wọn nílé alára. Báwo ni bó ṣe àwọn wọn lóde ìjẹrò? Pàtí ọ̀rọ̀ bọ̀gún aláyà bí ọ̀bẹ. Ọ̀dà fún ilẹ̀. Ilẹ̀ ọ̀gárẹ́ àfọkọ́ yẹrí alápò òkà. Ilẹ̀ ìlọ́yà oníbodè. Ìlọ́yà oníbodè. Ìlọ́yà oníbodè.
Bẹ́ẹ̀ni olúmọdébọdé o, òkùnkùn mọ́ni kan gbogbo Olódùmarè ọba tó ní mi wá súnlẹ̀ wá mọ́ni mi ká ọwọ́ akókò.
Agbẹ̀dì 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 ẹlẹ́ẹ̀dìbọ̀rù. Èdìdì tá a mú lẹ̀ wá ara la fi sọ o. Èkéde bẹ́ẹ̀ rọmọdé ìwọ. Ẹ̀pẹ́. Bẹ́ẹ̀ rẹ́gbẹ́ ìwọ. Ẹ̀pẹ́. Bí ẹkùn ìlú ìwọ bọ́rìn ẹ̀yìn ìlọrùn ẹ̀jẹ̀ gbogbo òwòrùn ààrẹ mọ́ ọba ìwọ. Wọ́n gbèdé yìí. Wọ́n gbèdé yìí. Ayé.
Ogun yá o. Lọ́gbọ̀n bẹ́ẹ̀.
Ilẹ̀ ìlú ìwọ gbẹ̀yìn o.
Àṣẹ bàbá.
Wọn náà máa wọ́ kí n kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kí n kú lójú ẹsẹ̀, iṣẹ́ kú máa yàn lójú o.
Àṣẹ bàbá.
Eegun ojú.
Ó bàbá.
Àti gbogbo ẹ̀ tẹ́ ń bẹ̀ ń bì ẹ kú àdìmú ìlú kí ìlú ó lè dá ní ẹ jagun ìyá sì ṣẹ́gun.
Àṣẹ bàbá.
Ṣẹ́gun ilé oúnjẹ fún wa.
Àṣẹ. Ẹ̀yìn àtàlẹ́ láti gẹ̀gún wáyé. Bẹ́ẹ̀ ààrẹ nìkan kan bàbá. Ẹ̀yin sì lẹ sọ fún wa pé àrẹ̀mọ Olúwo ń bọ̀. Bẹ́ẹ̀ a sì dúró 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 ààrẹ nìkan kan. Bàbá, kí ni ká ṣe? Àbí mo parọ́ ní ẹ̀yẹ èèyàn mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ tó bá ti kà mọ́ bí
Kódà bàbá. Lóògùn ọ̀fẹ́ o, kódà ààrẹ tù àríbọn.
Ọmọdé ń ṣe yín. Èyí nídìí ètò ọ̀sọ̀ lóòótọ́ ni. Àtọmọ́jẹ́mi lọ́wọ́, àtẹ̀tù, àtọ́ta, àtìbọn wọn ń kó bọ̀ wá bá. Wọ́n jẹ́ àjẹjẹ. Ẹgbẹ́ mi wọ́n kàn já ká múra sí pé a fẹ́ jàjà ṣẹ́gun ilẹ̀ Ìwó sì gbé wá.
Àṣẹ bàbá.
Ẹ pa mọ́ bẹ́ẹ̀, ìwọ bó ṣe wà yìí lónìí tó dúró yìí ò ní bí kan tó lọ. Bẹ́ẹ̀ ni ikú pa yín ẹ̀yin mélòó lára yín.
Èmi lẹ di gúdúgúdú ọmọ. Èmi yóò fi mi wò bí atọ́kọ̀ mọ̀ bí mo ṣe rí. Wọ́n gbé akalẹ̀. Èmi lẹ̀ kó wá bá.
Ọ̀kàrè, ọ̀kàrè. Ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, alápámàkà òkòkò ní kásẹ̀, ìka ní kájà, eriwo wọn jìwọ́ awọ ọ̀sán, òbí bíi táwọn èèwọ̀n awọ òru, àdádàmádà ọlọ́fun ọ̀sán, ó dìyà gèdè síkù ọmọ lọ́fin, ọ̀pẹ́ rẹ̀ ní rúgbà èpè wọn rìn, ikú ilẹ̀ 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 ilẹ̀.
Igbó bí bí òkùnkùn bí bí òkùnkùn lọ́dọ̀ ọ̀lẹ́kẹ̀ gbọ́dọ̀ rẹ̀ àgbẹ̀dọ̀ mi lè sapá àjàyè tó hó ìkànnì kájọ àwọn lára ọ̀fọ̀ àsọ wọ́n tẹ́lẹ̀ kú yẹlẹ́tú yẹlẹ́tú wọ́n tẹ́lẹ̀ kú yẹlẹ́tú ẹ̀dù wọ́n dọ̀dọ̀ bàbá ẹlẹ́tọ̀ yẹ bàbá bàbá ti fi kọ́ ní ikú òní gbélé jẹ kọ̀kádùn ìrò òní gbélé jẹ kọ̀kọ́sù ọlọ́wọ́ gbẹ̀dá mi ti fi lù láì ilẹ̀ ilẹ̀ ilẹ̀
ilẹ̀. Kàkà kílẹ̀ pa mí máa dé ilẹ̀ máa bomi ilẹ̀ máa bomi ẹlẹ́yìn mu. Kàkà kílẹ̀ pa mí máa dòdò máa bomi odò mu. Èmi lọ́mọ olúgbọ́n tí ń jẹ́ pé kì í kú lójú ọmọ ọwọ́, kì í kú lójú ọmọ, kì í kú lójú ẹsẹ̀. Ó fẹ́rẹ̀.
Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí ń du orí èmèrè. Àtórí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ìyàwó Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá. Ẹlẹ́rìí ìpín o, ibi ìkejì Olódùmarè. Ògègè àgbáyégún, ọdún tí ń dùn orí èmèrè. Àtòrí ẹni ò sunwọ̀n ṣe, Olúwa mi àmọ́ ìmọ̀ tán. Mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá. Àkọ́dá tí ń kọ́ gbogbo ayé nífá. Àmọ̀ràn tí ń kọ́ gbogbo ẹ̀dá nímọ̀ràn. Orò kan sọ̀kò sọ́mọ nílé, orò kan sọ̀kò ságbà nílé. Ògiri ilé ọlọ́gbọ́n, àjẹjù